Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Excellency dìde fún ọkọ àtìyàwó. Oh God. Oh God. Oh God. Wonderful. This is incredible. Ó jọ mí lójú kankan o. Bàbá tó ń fọ ọmọdé lọ́dún pẹ̀lú àgbàdo.
Ọ̀tọ̀ ní kéèyàn máa bàbá oníwà, ọ̀tọ̀ ní kéèyàn
Kéèyàn máa wùwà tiẹ̀. Bàbá tó ń kẹ́kọ̀ọ́ tó mẹ́tò. Àìsàn Sẹ́nitọ́ Olúrùmí Jackson Adeleke.
Àwọn orí adé tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà, wọ́n lọ́ba lọ́ba tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Àwọn ládéládé lọ́ba lọ́ba wọn náà tún dìde.
Orí adé yóò ní.
Ṣé ọ̀sà bàbá dìde? Ọ̀nàrẹ́bù Ayọ̀ kọmíṣánná náà dìde. Ọ̀nàrẹ́bù Adékúnlé ẹsẹ̀ náà dìde.
Photographers, cameramen, please give them space.
Ọ̀nàrẹ́bù Abdulrasheed Ọ̀làwálé Usman, àwọn náà dìde.
Give them space.
Ó ga o. Ó ga o. Orí mi láti sọ̀rọ̀ lẹ́yìn. Odidi gómìnà.
Ó wà lórí ìdúró.
Ó wà lórí ìdúró nígbà tí ìyá àti àtìyàwó.
Ọmọ ẹgbẹ́.
The newest couple in town.
Mr. and Mrs. Yekini Adéwálé.
Mr. and Mrs. Yemi Adéwálé.
Ahmed Akànbí, ọmọ àjọ. Your Excellency, you may have your seat. Thank you, God bless you, sir. Ẹ̀yin kábíyèsí, ẹ bá wa jókòó sáyé yín. The right members of the people, please, let's be seated. Ẹ̀yẹ́ ká jókòó, Ọlọ́run akọ́ yín náà ní láyé, akọ́ yín lé lọ́rùn. Be seated, be seated, ẹ̀yẹ́ ká jókòó.
Aha.
Ẹ máa wo kéèkì 1.6 million yìí o. Ẹ máa wo kéèkì 1.6 yìí o.
Ọkọ àti ìyàwó.
Ahmed ọmọ Àjìrán ní ká sọ fún yín, if you are not an official photographer, leave that space now before you get embarrassed. Leave these settings now. If you are not an official video man or photographer, leave that place.
Aláàjì.
Ọ̀jẹ̀ burúkú yà ní ìsìn o. Lúyẹ̀ Lúyẹ̀, ẹ máa lọ sí you go to your seat with your wife. You can go to your seat, thank you. Men in Agbada, go back, thank you. Men in Agbada, you can go sit down. Men in Agbada, go sit down. Men.
Agbádá kẹyẹ.
Lùyẹ́kì, mo láìkẹ́ ó lọ mú sáṣọ̀ téèyàn lè lò lọ́jọ́ alẹ́. Sáṣọ̀ ọjọ́ alẹ́ ló lọ mú yìí.
Ó ga jù.
Àlò èèyàn máa lò á.
Aláàjì Ahmed dìde fún wa.
Ah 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 Amẹ́dá ọmọ jìnnà yéé ah ah.
Aláàjì Ahmed dìde fún wa. Adúpẹ́. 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 Ẹ ṣé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.